Ẹ̀yin èèyàn wa, Ifá ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, Ifá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wàsíù Àyìndé tó fẹ́ jẹ Àwùjalẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí Ifá sọ o. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, wòlíì kan náà tún jáde sọ̀rọ̀ lórí ẹni tó máa jẹ ọba Àwùjalẹ̀ tó kàn báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ti mọ̀ wípé oríṣiríṣi èèkàn èèyàn ló máa ń wá sórí ètò Sister Maureen láti wá sọ̀rọ̀. Àwọn kan tiẹ̀ tún pe Sister Maureen lẹ́yìn tí wọ́n bá wọn sọ àwọn ọ̀rọ̀ kan ẹ̀, tí wọ́n tú àwọn àṣírí kan fún wọn. Gbogbo ọ̀rọ̀ yẹn lẹ máa wá lọ gbọ́nu fọ́nrán yìí. Láì dènà pẹnu, ẹ jẹ́ kí n fún yín lórí ọ̀fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n tún sọ lórí ètò lónìí.
Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ọmọ ṣé onífà ìṣọ̀rúnmìlà ni àbí kí ni mo fẹ́ mi mọ̀ nǹkan tí máa pe bàbá bí àsàkámàjẹjẹ ni. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó ń sọ.
Ìyẹn ó gbèrú ifá rẹ̀ ó jọba, ìyẹn ó gbèrú kúsá, ọmọ ògbèrú kúsá jọba. Ìlànà tó gbèrú kúsá dẹ̀ fi jọba kò ju sásìn sásọ̀hún létí odò níbi tán ti ń wò ó pé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ bá mi like program yìí, ẹ bá mi pé àwọn, ẹ bá mi tag àwọn èèyàn, because ṣe rí, we are learning. A lot of people call me, say they are learning on this program. I am equally learning. Tẹ bá mọ nǹkan tí mo ti mọ̀ nínú Ìjẹ̀bú culture, gbogbo ọdún tí mo fi fẹ́ Ìjẹ̀bú gan, mi ò, I don't know am. But you see this program, the few we have done, so many people call me, they are learning, they love the program and everything. So ẹ bá mi share ẹ, and I know a lot of people are waiting, so ẹ ṣàánú mi, ẹ bá mi share ẹ. Ẹ ṣeun.
Ìlú yìí le, ìlú yìí ò tòrò, ìlú yìí ń dàrú. Gbogbo ẹni tí ń lọ sétí odò, wọn ń pọnmi bẹ́ẹ̀ náà rómi gbé wálé. Á ní odò lákàǹkà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń pa wọ́n jẹ gẹ́gẹ́ bí fataki. So ìgbà tó wá di pé wọ́n ní kó ṣẹbọ ọbẹ̀, ó ṣètùtù ọbẹ̀, ó wá di pé gbogbo àwọn ẹja àtìṣẹ́wọ́n tó wà lálẹ́ odò, gbogbo wọn pátápátá, ó wá kó wọn wá sí inú ìlú. Ìgbà táráàlú wá rí i pé, ah ah, arákùnrin yìí, bó ló ṣe ṣe ọ̀nà olóògbégbà? Wọ́n ní à ọpẹ́lọpẹ́ ẹlẹ́bọ tí mo ṣe, ọpẹ́lọpẹ́ elétùtù tí mo ṣe. Á ní kí n lẹ́ja ni, á ní kí n ní àwọ̀n ni, á ní kí n ní ìwọ̀ ni, á ní kí n lọ rè láwùsá ni, á ní kí n léwúro ni, á ní kí n fi ṣẹbọ sínú gba pàkátà ni, á ní kí n gbé lọ sétí odò. Ó ní mo ṣẹbọ yìí tán ni mo fi ráwọn kan yìí kó wálé. Kò sí méní, kò sí méjì, ìwọ lọ ti gbọ́rọ̀ ẹbọ lóru lọ gbọ́tàrú tèṣù òtù, ìwọ lọmọ wáwẹ̀ ọdẹ dandan kọ́ gbábà jẹun orí ipò àpèrè yìí náà, ìwọ lọ́ọ̀ bá wọn gùn ni ló fi wá jẹ́ pé Ọ̀rúnmìlà padà bá wọn gorí àpèrè nínú Ifá Ògbèrú Kúsá.
Tó sì
ó túmọ̀ sí pé Ògbè Wàsíù Àyìndé, ó túmọ̀ sí pé Ifá ẹ̀ jọba.
Ẹ tún káàbọ̀ padà.
Ifá rẹ̀ ó jọba.
Ẹ gbọ́ nǹkan tí babaláwo yẹn sọ. Ó ní Ifá Wàsíù Àyìndé ó jọba. Ẹ gbọ́ bó ṣe kí Ifá yẹn pé tó bá jẹ, ìlú àtùbà, ìlú àtúnṣe. Now gbòdògbòdìyàn wà. The way I understand, ẹ jọ̀ọ́, ẹ má hèmí bá sọnù o. Nǹkan tí mínì tó bí èmi ṣe rí nìyẹn o. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ṣé bó ṣe ṣé bá a wà náà ni, ṣé bó ṣe wà náà nìyẹn? Mo dẹ̀ ti fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí, ṣé ká sọ̀rọ̀ fátán ká tó lọ sọ́dọ̀ pásítọ̀ ni?
Ní asán tí fátán, ẹ jẹ́ ká máa má bàa jẹ́ pa.
Ok, mò ń gbọ́ yín o, sister mi.
Yes, ẹ kálẹ́, àǹtí Mọ̀rin, ẹ ṣeun.
Ẹ kálẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi ẹ yọ̀ǹda platform yín, ẹ fi ẹ yọ̀ǹda ẹ̀ fún ọ̀rọ̀ Ìjẹ̀bú yìí. Ah, God bless you. Ṣe gbọ́, ẹ ṣeun gan ni, mi mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. We thank you.
Thank God ma.
Ṣé ẹ rí tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn onífà yẹn? Ṣé ẹ rí àwọn onífà yẹn? Wọ́n kàn disgrace ara wọn kiri. Ká má tanra wa. Ifá tẹ́ ẹ ní tẹ́ fi tún Nàìjíríà ṣe pẹ̀lú báwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn kiri. Ẹ̀yin gan, ẹ̀yin onífá, tẹ́ bá rí Fúlàní, ẹ̀ ń sá fún Fúlàní. Oh my God. Ah, Nàìjíríà ti bàjẹ́. Ibi tí ò bá ti ṣiṣẹ́, ó kálukú máa wá oríṣiríṣi. Ẹ sọ iṣẹ́ pásítọ̀ di iṣẹ́ employment. Ẹ sọ nǹkan tí ò yẹ kí lẹ ṣe ṣe. Àti èdè bá ti wọ̀lú, tí èèwọ̀ bá ti wọ̀lú, òun ló fa gbogbo kínní. So ẹ̀yin Ifá, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Ṣé ẹ rántí role tẹ play tẹ fi dá Yorùbá nation? Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe parọ́ títí títí tí lélẹ́yìí. Ẹ̀yin onífá, ẹni kọ́ lọ mú tẹ ẹni tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹni kọ́ lọ mú 10 million wá, ẹni ẹ máa ṣe fún wọn tó máa pa wọn. Ẹ kì í tú àṣírí yín jáde.
Tí bá tún àṣírí yín, ìfá ẹ̀ ti ara yín. Tètè yá gbé ọ̀pẹ̀lẹ̀ yín, kẹ́ dà sínú báàgì yín, kẹ́ tètè kọ́ kẹ́ gbá tì. Torí pé Ìjẹ̀bú ò kì í lo Ifá. Tí tó bá jẹ́ pé Ifá òótọ́ ni, Ifá mọ̀ pé ètò wà nílẹ̀, ètò yẹn ló máa tẹ̀lé. Ṣé mọ̀ bẹ́ẹ̀ àti mọ̀ ní?
Bẹ́ẹ̀ni.
Ètò wà ní fún yẹn gan ló máa kọ́kọ́ rí.
Ifá yẹ kó mọ̀ pé Fùsẹ̀gbùwà ló tọ́ sí.
Ifá ti rí pé ètò wà nílẹ̀. Tí wàá sọ pé nínú ètò tó wà nílẹ̀ yẹn o, nínú ẹbí tó wà níbẹ̀ yẹn o, èèyàn kan báyìí nínú ẹbí tó máa joyè yẹn, èèyàn kan báyìí ló máa dà. Ṣùgbọ́n Ifá yẹn kò rí pé ètò wà nílẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí lọ mú ṣé gbogbo ọmọ tí Wàsíù ti fún lọ́wọ́ nìyẹn o. Ṣe rí o tí wọ́n bá tí àwọn kọ́mọ sọ pé níyẹn ọjọ́ tẹ bọ́ síta pé àwọn onífá onírọ́ kan ti pọ̀ sí bọ́ síta.
You said it. You said it. You said it.
Lọ lé Fúlàní ní fún tó ò lè kọfọ̀ fún Fúlàní pé fáwọn èèyàn mọ́ gbẹnu ọ̀dákẹ́ wà lọ jókòó yìí jẹ́ nǹkan tí Ifá tó ti ṣe tẹ́mi ti rí for the past 5-6 years ní Nàìjíríà yẹn. Wọ́n dá nǹkan rú, wọn ò tún nǹkan kan ṣe. Onírọ́ ni wọ́n kọ́ kẹ́tì. Nǹkan tẹ́mi tó máa ní sọ nìyẹn. We don't use Ifá in Ìjẹ̀bú, just like bí àwọn Ìbàdàn náà kì í lo Ifá. So wọ́n mọ expect pé tó bá ṣe pé òótọ́ ni Ifá yẹn, á ti rí i pé wọn ò ń ṣe nǹkan báyìí o, ṣùgbọ́n nínú family tó jọba o, ó dẹ̀ pé èèyàn kan báyìí. Nǹkan tèmi expect kó máa jáde nìyẹn, but kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So wọ́n ti lọ fún onífá yìí, wọ́n ti lọ fún àǹtí, wọ́n dì ń wá bó ṣe máa jẹun ní jù bẹ́ẹ̀ lọ. Nàìjíríà ti bàjẹ́, olúkàlùkù máa lọ ṣe.
Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ aṣíwájú, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ mú tààrà yín o, bọ̀dá Adé. Adé, mo Ìsáyé títí ó kúkú wà, ẹ̀ ní pọ́n wà dáadáa ní.
Àwọn sister yìí ti ṣe fẹ̀yìn lẹ̀ fún.
Ah, Sister Adé, ẹ make contribution yín. Ṣé ẹ gbọ́ nǹkan tí Ifá sọ? Ṣé mọ̀ túmọ̀ odù Ifá tó jáde?
Yes, rárá ma.
Ah, ẹ obìnrin ni, ẹ kalẹ́ mà.
My question is, ṣé àwọn Ifá yẹn, ẹni tó sọ̀rọ̀ yẹn, ṣé wọ́n lọ interview wọn ni wípé kí ni wọ́n rí about?
Honestly, ó dà pé wọ́n lọ interview wọn ni.
So it doesn't count. Mo ń kàn sọ̀rọ̀ ọ̀dọ̀ ọ̀dọ̀. Sorry, I just want to know wípé ṣé wọ́n lọ interview wọn àbí Ifá from Ìjẹ̀bú ló sọ̀rọ̀?
Ìjẹ̀bú na, I think this man, ó dà gbọ́n ní Ifá yìí from ṣé Ìjẹ̀bú gbóná pé àbí wọ́n ló ní Ifá yìí, ó dà pé from Ìjẹ̀bú gbóná ni àbí? Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa, ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí.
Tí àǹtí mọ̀rí èèyàn ẹ tún sọ nǹkan tó make sense sí mi ní comment section. Ẹni yẹn sọ pé kí ló dé tí Ifá ò ṣe ti kọ́kọ́ rí i pé
Yes na, Dr. Ọmọfẹ́lá ni.
Tí Ifá fúnra rẹ̀ yẹn ò ti kọ́kọ́.
Wọ́n ní the man is in Lagos o. Tẹ́ bá lọ wò ní man yìí dáadáa, onífà jẹun jẹun ni. Tẹ́ bá lọ wò ní dá man yìí dáadáa, bàbá sàkámà jẹ ni. Bọ́ mi ò fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí neutral. Maureen, ṣọ́ ara ẹ, try to be neutral. A máa sack ẹ lẹ́nìí. So bá mi aṣíwájú, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ ẹ mọ̀ pé ẹ̀yin oníbílẹ̀ confam lẹ́yìn? So ṣé kí play odù Ifá yẹn fún yín kẹ́ ẹ gbọ́ dáadáa bẹ́ẹ̀ tí ì gbọ́ kọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ni, so that kẹ́ mọ bí nǹkan tí Ifá sọ.
Ìyẹn Ògbèrúkúsá, ọmọ Ògbèrúkúsá jọba. Ìlànà tó Gbèrúkúsá dẹ̀ fi jọba kò ju sásìn sásọ̀hún kò tó.
No, no, no. Mi Ẹ gbọ́dọ̀.
Ifá rẹ̀ ó jọba.
Ifá
Ìyẹn Ògbèrúkúsá, ọmọ Ògbèrúkúsá jọba. Ìlànà tó Gbèrúkúsá dẹ̀ fi jọba kò ju sásìn sásọ̀hún létí odò, níbi tán ti ń wò ó pé ìlú yìí le, ìlú yìí ò tòrò, ìlú yìí ń dàrú. Gbogbo ẹni tí ń lọ sétí odò, wọn ń pọnmi bẹ́ẹ̀ náà rómi gbé wálé. Á ní odò lákàǹkà tí ń bẹ́ẹ̀ ń pa wọ́n jẹ gẹ́gẹ́ bí fataki. So ìgbà tó wá di pé wọ́n ní kó ṣẹbọ ọbẹ̀, ó ṣètùtù ọbẹ̀, ó wá di pé gbogbo àwọn ẹja àtìṣẹ́wọ́n tó wà lálẹ́ odò, gbogbo wọn pátápátá, ó wá kó wọn wá sí inú ìlú. Ìgbà táráàlú wá rí i pé, ah ah, arákùnrin yìí, bó ló ṣe ṣe ọ̀nà olóògbégbà? Ó ní à ọpẹ́lọpẹ́ ẹlẹ́bọ tí mo ṣe, ọpẹ́lọpẹ́ elétùtù tí mo ṣe. Á ní kí n lẹ́ja ni, á ní kí n ní àwọ̀n ni, Á ní kí n ní ìwọ̀ ni, á ní kí n lọ rè láwùsá ni, á ní kí n léwúro ni, á ní kí n fi ṣẹbọ sínú gba pàkátà ni, á ní kí n gbé lọ sétí odò. Ó ní mo ṣẹbọ yìí tán ni mo fi ráwọn kan yìí kó wálé. Kò sí méní, kò sí méjì. Ìwọ lọ ti gbọ́rọ̀ ẹbọ lóru lọ gbọ́tàrú tèṣù òtù. Ìwọ lọmọ wáwẹ̀ ọdẹ dandan kọ́ gbábà jẹun. Orí ipò àpèrè yìí náà ìwọ lọ́ọ̀ bá wọn gùn ni ló fi wá jẹ́ pé Ọ̀rúnmìlà padà bá wọn gorí àpèrè nínú Ifá Ògbèrúkúsá.
Tó sì
ó túmọ̀ sí pé Ògbè Wàsíù Àyìndé, ó túmọ̀ sí pé Ifá ìjọba.
Ẹ tún káàbọ̀ padà.
Ifá rẹ̀.
Ẹ káalẹ́ o. Mo rí pé kí tó pe kí jẹ́ kí tó jẹ́ kí my brother, this man said the man did no, the man did not say K1 will become the king. Listen to him very well. Ṣé ẹ mọ̀ túmọ̀ nǹkan tó ẹ jẹ́ kí n fi wọ́n àwọn tó mọ̀ pa Ifá? Bàbá mi, ó yá.
Ní ògbèrè sá wá síbi ìwà kẹfà. Nínú ògbèrèkúsá tó kì í tòótọ́, tó bá ní ká kí ògbèrèkúsá nìkan, ká kí gbogbo ẹ̀ tán, máa lè dá kí ògbèrèkúsá nìkan ká kí tán ní 3 hours. Ògbèrèkúsá nìkan yẹn la lè kí tán 3 hours. Tá a dẹ̀ nífẹ̀ẹ́ yọkùn pé méjì.
Dr. Ọmọfẹ́lá, wọ́n ní aṣíwájú kí Ifá small for us. Wọ́n challenge yìí, wọ́n ní ká ẹ kí pẹ̀lú sípà yẹn díẹ̀ fáwọn.
So ibi táwọn ní ìdí níbẹ̀ òun ni wọ́n mú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n wá béèrè béèrè pẹ̀lú babaláwo Lẹ́kí àbí babaláwo Àjà tó dífá, torí àwọn àáfàá ti mú odù Lẹ́kí náà jáde báyìí táwọn ọ̀dẹ̀ rí nínú
ìtàn yín.
Odù Lẹ́kí, wọ́n á kí ifá fún yín wá nígbà tí ifá ń bọ̀ bọ́ọ̀lù mi là ṣe ń tọrọ bọ̀ wá sílé ayé, ó kàn lọ Sáúdí ni, ó kàn lọ ṣe sẹ́lá láàárín wọn sọ̀rọ̀ fún mú ọmọ ara odù Lẹ́kí ni. Kò sí nǹkan tó lè rí bẹ́ẹ̀, ibẹ̀ yẹn wá pọ́nlù fún mi.
Jésù ṣe fún mi, ẹjọ́ ẹ mute, ẹ mute, ẹ mute, ẹ mute, please. But when you come in, please mute. Go ahead, sir.
Ibẹ̀ yẹn wá kọ́ là ń lọ. Ẹ̀yẹ́ kẹ́kẹ́ tó béèrè, ẹ jọ, ṣé pẹ̀lú babaláwo yẹn ṣe sọ, ṣé Ìjẹ̀bú dàrú ni kífá tó ní kọ́ fún wa?
Ẹ jèrè àwọn ọmọ yín.
Ṣé Ìjẹ̀bú ń dàrú ni kífá? Ẹ má ní kí aṣíwájú ò ní respect, ò ní respect ló máa pa àgbàlagbà lórúkọ. Ṣé Ìjẹ̀bú dàrú ni kọ́ tó lórí kọ́ lọ mú ọkùn wá sí wa? Odò wo ló wà Ìjẹ̀bú tí wọ́n pẹja ń bẹ̀? Ẹ bá kò sómi ìdẹ̀rẹ̀ bó kò sódò, odò wo ló wà ń bẹ̀ tí wọ́n ti pa ẹja létí odò? Bí? Ṣáwọn afọbajẹ Ìjẹ̀bú, ṣé ọkùn sọ ní Gúgù ẹni wọn létí odò kó wọn lọ pẹja? Gbogbo àwọn àgbìmọ̀ wọn, iṣẹ́ rí olórí ìlàmú rẹ̀ tó jẹ́ kábíyèsí Olísà, ṣé ẹ rí wọn létí odò tó wọ́n lọ pẹja? Nkú bọ̀dá wà sí ìwà ní pálásì Olísà níjẹta tó lọ kí wọn. Ọ̀nà tó Olísà níjẹta ó kàn lọ kí wọn lọ́mọ ìlú náà ni, ọmọ ìlú ni wọn, kò sẹ́ni tó lè lọ kí ọba.
Bẹ́ẹ̀ni.
So kò ṣe bóyá ń gbà bóyá dẹnu ìjẹta tó dẹ̀ lọ bẹ̀ yẹn ni wọ́n mú Lísà lọ sétí odò tó Lísà lọ pẹja. Bí torí Ìjẹ̀bú ò dàrú. Níbo wá lọ̀rọ̀ bọ̀dá wá sí ti jáde?
Ẹ̀yìn nǹkan tí mo sọ fáwọn èèyàn táwọn èèyàn sọ fẹ́mi pé kò sọ.
Ibi mo ti ń tọrọ lẹ́tà fìdípọ̀tẹ́ jẹ́dá tó jáde, mo ti analyse ẹ̀tọ́ fún yín. Gbogbo wa ti mọ̀ pé desperado owó èsì ẹ̀ máa jẹun lọ, òun ló wà ń gbòòrò.
Ó mà ní ìbáwẹ̀sẹ̀ ló bá ọ̀gá ńlá. Bàbá Báràkà ọ̀gá ńlá ló kọ yẹn o, mi ò mọ̀ yẹn o.
Desperado wọ́n fún dáàdi àti àná ẹ̀ ní by force. Desperado owó èsì ẹ̀ máa jẹun lọ. Ẹ ò tí ì rí desperate bẹ̀rẹ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, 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 òun náà máa ní ó pọ̀ o.
Queen of lórí.
Mo rí.
Ẹ rí ẹ náà.
Of course mo ti rí.
So iṣẹ́ tí dádì yẹn gùn, ìyẹn ọkùnrin Wàsíù òun ni wọ́n ṣe. To be honest with you, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló máa jẹ́ kí n sọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Ṣé ẹ gbọ́?
Tó ń gba ayé kẹsàn-án ọdún mẹ́sàn-án yìí. Ṣé ẹ rí, kò sẹ́ni tó wà ní Nàìjíríà tó ń kú Wàsíù ò mọ̀.
Thank you.
Ẹ má fi etí ọ̀tẹ̀ gbọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Kẹ́ni kankan má fi etí ọ̀tẹ̀ gbọ́ o. Ẹ kàn gbọ́ bí mo fẹ́ sọ, ẹ gbọ́ kẹ́ni yẹn ká máa tẹ̀lé bí mo ṣe rọra mú wá lẹ́yọ kọ̀ọ̀kan. Kò sẹ́ni tó wà ní Nàìjíríà tí bọ́dà Wàsíù ò mọ̀. Kò sẹ́ni tó wà ní Nàìjíríà tí wọ́n
Kò sẹ́ni tó matter. Àìmọye àwọn tí ò mọ̀, kò sẹ́ni tó matter Nàìjíríà tí ò mọ̀.
Matter tí wọ́n mọ̀. Kò sẹ́ni tó matter tí wọ́n l'account number ẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tó matter tí bọ̀dá Wàsíù ò lè sọ kúlẹ̀kúlẹ̀ ibi tó ti rówó. Gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ torí gbogbo field làwọn náà ti gbà kọjá. Ṣé ká kiri àtíkè ni? Wọ́n ti gbàbẹ̀ kọjá. Ṣé ká nọ́ke ni? Wọ́n ti gbàbẹ̀ kọjá. Ṣé ká fa gbùrù ni? Wọ́n ti gbàbẹ̀ kọjá. Ṣé ká ta tẹ́tẹ́ ni? Wọ́n ti gbàbẹ̀ kọjá. Name it. Nǹkan tí bọ́dà mi ò tí ì ṣe. Ṣe rí pé bọ́dà mi kẹ̀dẹ̀ rèé, kò sí.
Allegedly, àbí?
Ẹ̀wọ̀n bẹ̀ sáwọn fúnra wọn ò fi kọrin ilé wọn tó wà ní ọkọ̀ tàbí kí lórúkọ sí tẹ́tẹ́ kọrin tẹ̀lé.
Ok o, ẹ mọ̀ pé nǹkan tí mi bá mọ̀ ni mo ṣe ń béèrè. Àtẹ́wọ́ Jésù ní òdodo ọ̀rọ̀ ké o tuálè.
Fúnra wọn náà fi kọrin náà. Wọn kí wọn ní wọn ò kí ń parọ́ bá ti wọ́n lè sí wá sáyé pèsè ká láì fi kọrin. Ibi tó ń gbà mọ́ ni wá sáwọn nìyẹn.
Inspiration.
Ibi tí destination tí wọ́n wà nìyẹn. Now, ṣàwọ̀sẹ́yìn, ṣé wá rí bí wọ́n ṣe wà yẹn, wọ́n kú Wàsíù tó bọ́ta táwọn náà lọ kíra wọn bọ̀ nílé fìdípọ̀ ìdílé Fùṣẹ̀gbùwà tí wọ́n lọ́mọ yìí làwọn bẹ̀ wọ́n jẹ̀bi o. Let's be frank now. Let's say this. All is paid is paid.
Àti ń gbọ́, ẹ ṣàlàyé.
Jọ tẹ́mi náà bá ti ń rí àwọn àsáwọ̀ tí wọ́n ti sáwọ̀ bì kan, ẹjọ́ tí mo dẹ̀ wò pé ẹ wà, mo mọ bí lè ṣe ní owó tiẹ̀ náà, mo mọ bí tọ̀hún ṣe rówó tiẹ̀ náà, mo mẹ́lẹ̀ ń gbórí, mo mọ everything, sáwọn náà ní gbórí wọbẹ̀ ní mẹ́ta lókè.
Àgbà ló láyé.
Nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ yìí, mo máa fẹ́ dèfù díẹ̀, dèfù báyìí, dèfù kékeré. Tí daddy wa Jagaban bá fẹ́ kí Nàìjíríà dáa, ẹ̀gbọ́n ọ̀rọ̀ yìí, tí daddy wa Jagaban bá fẹ́ kí Nàìjíríà dáa, kí wọ́n sọ fún bọ̀dá, kí wọ́n sọ fún uncle Wàsíù pé kọ́ máa kọrin mọ́. Gbọ́rọ̀ yìí o, olórí kan uncle Wàsíù má kọrin mọ́. Wọ́n wá fún wọn ní honorary
Àwùjá.
Máa gbé o. Kí wọ́n fún wọn ní honorary IGP. Wọ́n máa fún wọn ní honorary IGP. Wọ́n máa fún wọn lówó oṣù o. Wọ́n máa wá gbé wọn lórí commission iṣẹ́ tó bá ti ṣe.
Ah, ọ̀rọ̀ yóò yé wa.
Wọ́n lè máa fún wọn bí 70,000. Ó jẹ́ pé lórí iṣẹ́ ẹyọkan tó bá ṣe 500 million. Ẹ máa rí i pé gbogbo kàńdá tó wà ní Nàìjíríà ló mú wọn jáde. Torí gbogbo wọn náà lẹ́gbẹ́.
Ẹni afẹ́ là mọ̀, àwọn ẹni tó fẹ́ ni. Ẹ̀ka lẹ́nu.
Gbogbo wọn náà máa mú jáde, máa fish out. Torí ẹ jẹ́ kí èmi àti iná jọ wò ó yóò tí mo tún débì kan, mo débì kan, mo rí pé wọ́n ń jà sí nǹkan bẹ̀. Wọ́n á pè à ọmọ yahoo yahoo rèé nà, àwọn ọmọ zubi lélẹ́yìn nà, àwọn ọmọ 19 lélẹ́yìn nà ó, eléyìí ló ta igbó orí bẹ́ẹ̀lì fún wa nà ó, eléyìí ní kinní kan nà ó. Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣèmí náà tẹ́mi náà ní gbórí wọbẹ̀? Ẹ jọ ẹni, let's speak it out. Èèyàn 60, èèyàn 60.
Kí ló dé? Kí ló dé?
60.
60 ni, 60 ni. Bó bá ṣẹ̀ di 46 sísìn, ó ṣẹ̀ di 60 ní tẹ́lẹ̀.
Ṣé àwọn wọ́n ti meeting wọn dẹ́ ní wọ́n dẹ̀
Ẹ má
Ó ṣẹ̀ṣẹ̀ já sí 46 yìí yẹn. Wọn ò tẹ̀ tí serious, kò yẹ kó ju 10 mọ́ pẹ̀lú gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí.
Èèyàn 60 ni wọ́n. Wọ́n lè gbà tó fi jà sọ lórí ẹbí, èmi máa ṣe lórí ẹbí, èmi kàn ṣe lórí ẹbí, èmi ṣe lórí ẹbí. Èmi máa ṣe lórí ẹbí tó jáde. Kí ló ṣẹlẹ̀?
Àwọn náà ló ń jẹ dagirin méjì, àwọn náà ló ń jẹ àpẹ̀bí méjì, kí ló dé?
So ṣe ti understand? So kíní yìí ti ń wọ́pọ̀ láti ilẹ̀. Ẹ má jẹ́ ká dá ṣé ẹgbọ́n mi yẹn sọ̀rọ̀ yìí. Èmi ò dá mi ì dá ọkùnrin Wàsíù lẹ́bi mi.
Bó ní bá bá ṣe pé gbá ẹ̀ ni.
Exactly.
Èmi náà agree pẹ̀lú yín.
Kan ló pè bá rẹ̀ lè kú fọ́. Fọ́mọ Ádámọ̀ kò fi kò dọ̀tí o. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ òṣò wa ń dára bẹ́ẹ̀ forúkọ wa láti bàjẹ́. Kọ́mọ Nàìjíríà má lè ràríyàn fàlàlà fàlàlà. Àràríyàn fàlàlà mọ́ báyìí.
No.
Àìràríyàn fàlàlà wa yẹn náà ló tún gbé wa dé bọ́ sọ̀bù táwa yìí.
Mo agree pẹ̀lú yín.
Orúkọ wa ò dáa lókèrè oṣù dá Nàìjíríà fúnra rẹ̀.
No.
Tó kó ọ̀rọ̀ rí ẹ gbé yẹ̀ wò ó. Ọ̀rọ̀ tí mo sọ náà, ẹ jẹ́ ká gbé yẹ̀ wò bóyá kọ́ tó mo sọ náà. Àìfàgbàfẹ́ nìkan mi ò jẹ́ ká yegun. Ṣé gbogbo èèyàn 60 ló fẹ́ jáwó jalè ni?
Kí ló dé?
Why?
Bò sí la bá ń bẹ̀.
Ẹ jọ olórí ẹbí yẹn, olórí ẹbí
Ó yẹ kó rọ̀ wọ́n lóyè ni.
Mi ò sí olórí ẹbí ẹ̀ láti join.
Olórí ẹbí méjì náà ní mi, ẹ wo mi fẹ́ máa ọ̀rọ̀ wọn.
Láti understand. Jẹ́ pé olórí ẹbí, àwọn tó wá ń jáde tó wọ́n ń jà fún olórí ẹbí gan, they are like 20 something. Lóde. Ṣé ti get? Ibi tí issue yẹn ti wá òun nìyẹn. Uncle Wàsíù mọ nǹkan tí wọ́n ṣe. Tí kí Jagaban wá pè wọ́n pé Wàsíù wá síbí bọ́rùbé. Ṣé o rí gbogbo àwọn ìwọ ní ìsìn ìwọ ìṣe aspirant mọ́? Nínú gbogbo àwọn tí 60 yẹn,
Ẹ bá wa vet wọn.
Ẹ máa gbọ́, nínú gbogbo àwọn 60 yẹn, mú ọmọ oyè mẹ́rin jáde nínú wọn. Mo fi alálẹ̀ búra, Uncle Wàsíù àmúyàn mẹ́rin jáde nínú wọn. Lọ wo èèyàn mẹ́rin yẹn dáadáa ní record ní wọn. Ẹ gbọ́ mi sọ. Kí Jagaban sọ wípé sí lọ nínú gbogbo àwọn 60 yẹn, ìwọ ò sínú wọn o. O kàn sí ẹ níbi kankan tó ń lọ. Ṣùgbọ́n wọn la gbéṣẹ́ yìí fún. Lọ mú èèyàn mẹ́rin jáde tó o dẹ̀ mọ̀ pé gbogbo everything tó kàn yín dọ̀hún ló clear. Tó mọ̀ pé yes, ẹnì kan ní gbogbo ọ̀nà ló fi yẹ lóyún. Ìfalálẹ̀ múra kú wá sí àmọ́ tó bá wọn ní díjú kan tó pèèyàn mẹ́rin wọ́n ní ronú sí. Wọ́n sọ pé ní five five. Ẹ̀rọ máa tún bẹ́ẹ̀ ni yẹn.
Kai.
Ìwà tí àwa máa sọ fẹ́ nìkan fún yín fẹ́ rí lè ló ṣe kílẹ̀ tẹ́lẹ̀. Nítorí ó kúrò bí ó ṣe kíní kan bó ṣe jáàmù ẹni tó ràn lọ́wọ́ nìyẹn. Ẹ ti understand? Wọ́n á sọ history ẹnì kọ̀ọ̀kan. Ẹ ti understand? Má tó jẹ́ kí n tútù jù bẹ́ẹ̀ lọ. Ṣé ti má tún ti tú? Níbo lè kí ló ṣe èèyàn 26? Kí ló ṣe èèyàn 26? Èèyàn 26. Àwọn ọmọ nǹkan, àwọn èèyàn tó bá àwọn nǹkan tó mọ nǹkan tó lè sọ. Èèyàn 26 inú èèyàn 60. Kí ló ṣokùnfà èèyàn 26? Èèyàn 34 tó kù nǹkan. So that means èèyàn 34 yẹn, oh sorry, 26, ṣé 34 náà nìyẹn, 34. So 34, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So ibẹ̀ ni ọ̀rọ̀ sọ pọ̀rọ̀ ọ̀rọ̀ Wàsíù tí wọ́n ti Tinubu bá sọ pé Wàsíù, wọ́n fẹ́ kó yanjú ọ̀rọ̀ ìlú yìí, wọ́n fẹ́ kó yanjú ọ̀rọ̀ Ìjẹ̀bú. Mú èèyàn mẹ́rin tó mọ̀ pé lóòótọ́ ló tọ́ lórí yẹn. Kò sí seconds ẹ̀ 30 seconds ni o, 30 seconds fún èèyàn mẹ́rin yẹn. Ẹ wá bẹ̀rẹ̀ sí fi iná sí ìdí kálukú wọn. Ẹ máa rí i pé wọ́n kíní ní wọ́n kíní wọ́n kíní kíní náà ni wọ́n látàyé dọ̀rùn. Aside from that, ẹ jẹ́ ká máa wọ lọ.
Mi ì fẹ́ lọ jìnnà.
Ẹ ṣé gan sà.
Ẹ bí sọ̀rọ̀.
Jésù ṣeun. Jésù ṣeun.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Mo fẹ́ gbẹ́nu sí nǹkan tẹ́ ẹ sọ náà. Ṣùgbọ́n nǹkan tẹ́mi rí nínú ọ̀rọ̀ yìí ò ju pé kí bàbá tó lọ, ìyẹn ọba tó wàjà tó lọ, àwọn ló ti tó iṣẹ́ yẹn sílẹ̀ bí mi ṣe rí o.
Irú iṣẹ́ wo náà tò sílẹ̀? Wọ́n ní sàn láàárín, ẹ bá wa là á.
Ṣe nígbà tí wọ́n ti fi bàbá jẹ Wàsíù jẹ olórí ọmọ ọba, olórí ọmọ ọba, ibi tẹ́mi pé wàhálà ẹ̀ ti ń bọ̀ ni. Àtìgbà náà ti jẹ olórí ọmọ ọba of Ìjẹ̀bú land, ibi tí problem yẹn ti bẹ̀rẹ̀. And tẹ bá dẹ̀ wò, tẹ bá wo history Ìjẹ̀bú, especially Ìjẹ̀bú Òde, ó rí àkẹ́ tó rí gbogbo ẹni tó bá jẹ oyè yẹn tí kò kì í ṣalábàápàdé pé kó má ibi.
Kó má
Ẹ kó má ṣaláì má débi yẹn ìtẹ́ ọba yẹn.
Ah, níbo lẹ́yìn ti gbọ́ history ti yín? Ẹ jọ̀ọ́, example ta ni?
Ta Jésù ṣeun fún mi.
Ẹ gbọ́ káàkiri, kì í ṣe pé ẹ bá gbọ́ káàkiri, wọ́n máa fún yín lẹ́xample, ẹ fún wa lẹ́xample.
Wọ́n ní ìwáṣẹ̀.
Ìgbà ìwáṣẹ̀ rí ìgbà táwa ní nígbà ìwáṣẹ̀ náà.
Sọ́ọ̀dì.
Oh my goodness.
Ẹ̀ka tẹ̀ ń sọ correct sir, ẹ má dà padà sẹ́yìn. Mo sorry gan, ẹ sọ nǹkan míì. Ó tẹ́rí, èmi ò ní dáhùn o, because wọ́n ní orí program yìí, àwọn ọmọ Ìjẹ̀bú ti dáhùn more than 100 times. But tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé ni, over to you, Ìjẹ̀bú people.
Àwa ò ní dáhùn yẹn mọ́ because a ti dáhùn láì mọye. Ló yẹ yín sí yẹn mẹ́fà wá padà sẹ́yìn. Ní ìwé gbogbo nǹkan tẹ́ sọ́n bìbá yẹn kò true. So ẹ jẹ́ ká end ẹ̀ bẹ́ẹ̀.
Okay. Sister Adé, ẹ make contribution sí yín ká tó lọ sí the next abala tá à ń lọ.
Ó ti mọ̀, nǹkan tẹ́mi tó fẹ́ sọ is about bàbá tó dáfá. But nǹkan tí mo rò ní pé bàbá yẹn kàn ṣe mọ̀, kò sí sometimes téèyàn bá máa jó lórí náà, tó bá lọ dáfá, tó bá dáfá fún wa ní ó máa jọba àbí ó máa wà ní position kan tó high. Tá bá dẹ̀ wò dáadáa, K1 ti jọba, ìjọba Fuji. So bóyá nǹkan tí bàbá yẹn rí nìyẹn tó fi ń sọ yẹn. Because like Ìbàdàn nísìnyí, we have àwọn step tó gbọdọ̀ dé before kó tó jẹ Olúbàdàn. Mi ò bá ẹ get ẹ̀. So kò sí pé ọ̀rọ̀ Ifá kankan. Ẹ bá mọ time kan tí Bàbá Ládọjà kọ́kọ́ fẹ́ jẹ ọba.
Wọ́n ní kò tíì tán.
Sọ fún wọn yí pé no. Wọ́n wá, ah, mo ti gbàgbé, sorry, mo ti gbàgbé position tí bàbá yẹn wà ń gbà yẹn tó ti nù. Àwọn kan, àwọn méjì kan sì wà wájú wọn, wọ́n tó lọ jẹ Olúbàdàn. Before àwọn Olúbàdàn àná méjèèjì tó kú, kán tó kú, kó tó wá di pé bàbá Ládọjà ló di ọba náà. So and again, nǹkan tí mo wá fi ni pé àwọn ètò kan máa wà náà tó jẹ́ pé ní Ìjẹ̀bú, there will be a process tó jẹ́ pé maybe if you are this, wàá jọba before kó tó lọ jọba. So àwọn tó ń dáfà yẹn, àwọn nǹkan tí màá try láti sọ ni pé àwọn tó ń dáfà yẹn, àwọn oní content creator náà ní problem, because àwọn kankan wà pé you don't need to, kò yẹ kéèyàn máa yọjú sí i.
Kí náà lọ ń dá fáìlì onílùú fún?
Kí lẹ lọ ń dáfà lórí ìlú fún? Kí lẹ lọ ń béèrè lọ́wọ́ àáfàá kan àbí pásítọ̀ kan pé since it's not the part of nǹkan tó fi ń jọba nílùú yẹn, so we don't need to go into that. Ká ní pé wọ́n fi ifá jọba ní ìsìn kẹ́ náà ṣe pé ẹ̀yin náà wọ́n ti dáfá ní Ìjẹ̀bú o, kí ni ifá tẹ̀yin náà sọ, so that ẹ̀yin máa fọ̀ pa ifá yìí, okay, ifá méjèèjì àbí kàn fi ṣe comparison wípé okay, ifá tó ń dá Ìjẹ̀bú is same thing. Ó yẹ pé pásítọ̀ náà wọ́n lò, pásítọ̀ náà máa sọ So ìyá fi mọ̀ pé pásítọ̀ Ìjẹ̀bú ò parọ́, but they are not using it. Àwọn tó ń ṣe blogging and all this thing, àwọn ni wọ́n fa problem. You don't need to go because ẹni tó bá máa di olórí, tó bá lọ yẹ̀wò wá ní ó máa jọba lọ́la náà. And it's missing Wasiu Ayinde is more than ọba to me. Tó yẹ pé bí daddy máa sọ fún kí lẹ fẹ́ lọ jọba fún position tẹwà gan lu position tí ìké wa gan wà ní Nàìjíríà náà, ó jọba bòmí lọ́nà.
Bẹ́ẹ̀ni.
He's free to talk to anybody, he's free to so tó bá jọba, you
Ah, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, màá ẹ jọ ṣé.
Pèrè wá lọ́wọ́ fáwọn APC.
Ìyá oníjọmọ kú ọ̀run mẹ́kọ̀ọ́ níjọmọ aṣíwájú náà. Ah, ah.
Ṣé ẹni tí ò sí ní, ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kẹ́ wo bíbà yìí, ẹni tí ọ̀rọ̀ tẹ́ sọ ni o, mo fẹ́ bá yín fọwọ́ gbé lẹ́sẹ̀. Ẹni tí ò sí nínú, tí agbára ò sí lọ́wọ́ ẹ̀, ẹ jọ̀ọ́, ṣó lè máa bá president
Yes, sir. And safe trip back home, sir.
Ẹ máa gbọ́.
Ó lọ bá sísá ìlọrun ni o, ẹ ṣé o. Wọ́n á máa ṣe meeting, wọ́n á máa ṣe meeting wọn lọ́wọ́.
Ẹ̀mí aago.
Àmín sà, àmín sà, àmín sà.
Wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, Àkànbí, ìwọ náà pẹ́ fún mi.
Ẹ ti gbọ́ bí, ẹ gbọ́ bí.
Thank you very
Àmín Àkànbí, ìwọ náà á pẹ́ fún mi. Ẹ jọ, ṣé ẹni ọba bìmí mi, ọba mi lè sọ ni? Ẹ dáhùn, ẹ jẹ́ àsọ. Ẹ jọ, ẹ bá ẹ comment, ẹ gbọ́ bí ẹ.
Ìtumọ̀ I told one of ọlọ́rẹ̀ kan ọkùnrin, ó like wa gan. Mo ní, "See your friend." Mo ní nǹkan tí máa yìí ti attain in Nigeria today is more than ọba.
Ẹ wá gbọ́ nǹkan tó ń sọ ń bí yìí, wọ́n làwọn ní. Ẹ gbọ́, ẹ gbọ́, mi ò fẹ́ sọ̀rọ̀, ẹ gbọ́ látẹnu, hear from the horse's mouth. Ǹjẹ́ ẹni tí ò sínú kinní kan, ṣó lè máa pè? Ṣé president lè pè é kó dẹ̀ máa ní ẹ̀jẹ̀ ìgbébẹ̀ yẹn padà? Bóyá mi ò lè gbọ́ dáadáa. Ẹ pé mo ti gbọ́ kinní ìtayẹ̀, mo mọ̀ gbé wá lẹ́yìn kẹ́ ẹ wo ibi tí mi dẹ̀ wá mọ̀ pé ẹ máa nǹkan tẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ.
Àmín sà, Àmín sà.
Wà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín, Àkànbí, ìwọ náà pẹ́ fún mi.
Ẹ jọ, ṣe gbọ́ bẹ̀ yẹn?
Wọ́n ti jọ wà, so wọ́n ti mọ owó ara wọn mọ
Thank you very much, sir. Thank you, sir.
Ọlọ́run ní bí ajẹ́ o.
Àmín. À ìgbà tí wọ́n wà mẹ́ẹ̀, báwo ni ìyá ṣe máa jẹ mí?
Ó ní Ọlọ́run ò ní fìyà jẹ o. Ó ní ìgbà tí wọ́n wà ń bẹ̀, báwo lọ́lọ́run? Ẹ gbọ́ dáadáa.
Thank you very much, sir. Thank you, sir.
Ọlọ́run ní bí ajẹ́ o.
Àmín. À ìgbà tí wọ́n wà mẹ́ẹ̀, báwo ni ìyá ṣe máa jẹ mí? Ah, ìwọ bàbá mi, ìwọ president, bàbá mi president, ìyá máa jẹ mí ní Nàìjíríà ilé ìkọ́ kì í ṣe Nàìjíríà tí wọ́n mú dání yìí.
Ìyá níjọba ìyá níjọba kú ọ̀run.
No, ìyá oníjọmọ kú ọ̀run mẹ́kọ̀ọ́ níjọmọ aṣíwájú náà. Ah, ah.
Wọ́n ní ìyà ò lè jẹ ọmọ aṣíwájú nílẹ̀ yìí kọ́. Ẹ gbọ́, ẹ gbọ́ ohun yẹn nìyẹn, ohun yẹn nìyẹn, àbí ẹ gbọ́ ni, àbí èmi nìkan ni mo gbọ́ ni?
Sister Maureen, my own question is, ṣé ọba ò ní kọrin mọ́ tó bá dórí ẹ̀? Because the next election náà wà báyìí, wọ́n máa kọrin fún aṣíwájú, aṣíwájú gbọ̀ngàn.
Wọ́n gbọ́dọ̀ kọrin.
Kọrin náà.
Ọba lọ́la náà pè wọ́n.
Thank you very much, sir. Thank you, sir. Thank you, sir.
God bless you.
Thank you, sir. Thank you. Safe trip back home, sir.
Ẹ̀yin èèyàn mi, ẹni tí ó bá hùn tí ọ̀rọ̀ tí ibi mo play video yìí for a purpose. Mo fẹ́ ó ní yàn pé ó ní àwọn kan mọ ọ̀rọ̀ gbọ́, àwọn kan dẹ̀ mọ ọ̀rọ̀ túmọ̀. Kì í ṣe gbogbo èèyàn ló bọ̀. Ẹ jẹ́ n kúrò bí.
Ẹ̀gbọ́n, nǹkan tẹ́ ń try láti fẹ́ link tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí Pé kó lè ṣí ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni. Téèyàn mi ò bá ní nǹkan tó jẹ tẹ́lẹ̀ kù.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí, mo tún fẹ́ sọ kankan tí mo rántí nípa Ifá yẹn. Ṣe rí ilé ìlú ọba ọ̀dọ́ yẹn, wọn Fúlàní tó ṣẹ̀ wọ bẹ̀ sí i, àwọn kí lẹ ṣe ń pè wọ́n, àwọn Aláàfin. Ṣe rántí pé wọ́n ṣe sọ pé Ifá ló mú náà nìyẹn? Ṣé ọ̀pá yẹn Máa gbé ara ẹ̀. Ẹ̀yìn ìgbà tó débẹ̀ ló ti dàlú ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ ṣẹ̀wọ̀n kó ti pààyàn. Ifá náà dẹ̀ ló mú wọn. So we have to be careful nípa ọ̀rọ̀ Ifá múyàn kan, kíní kan kìnìún kan. We just have to be careful. So I mean, àwọn ilé nǹkan wá oúnjẹ jẹ ni. Very sorry to say this. This onífà is unemployed. So ó gbọ́dọ̀ wá ọ̀nà tó máa fi jẹun. So that's it. Ẹ ṣeun gan.
Ẹ ṣé, ìyá mi. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn wòlíì sọ, màá wá sí òpó lẹ̀. Gbogbo ẹni bá fẹ́ wá sọ̀rọ̀ kó wá sọ̀rọ̀. Nǹkan tí àwọn wòlíì tún bá wa sọ leléyìí. So ẹ gbọ́ nǹkan tí àwọn tó ní ṣọ́ọ̀ṣì àti gbọ́ tàwọn oníṣẹ̀ṣe.
Tí ò bá ti ń ṣe Wàsíù Àyìndé, ẹni àkọ́kọ́. Bàbá mi, ẹ kọ́lẹ̀, èní ní 19th of December.
Wọ́n ní kẹ́ ẹ kọ́ sílẹ̀ o.
Tí wọ́n bá yan ọba síbẹ̀ yẹn, tí ò bá ti ń ṣe Wàsíù Àyìndé, ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ yàn kò lè kọjá ọdún 3. Kì í ṣe pé Ọlọ́run àwọn ọmọ ogun ló sọ bẹ́ẹ̀.
Àwọn pásítọ̀ yìí ti dé o.
Tó bá tí yẹn bá gbèsè, tó bá tún lẹ lòmíì sí, èyí tó máa pẹ́ jù ńbẹ̀ náà lọ́dún 3 yẹn kò ní kọjá ọdún 1. Wọ́n sì máa máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan kọ́ pé 10, ó dìgbà tó bá tó fi ẹni tọ́lọ́run ọba ń fẹ́ tó yàn.
Ó dìgbà tí Wàsíù bá bá yín jẹ́ fún ẹ̀wọ̀n wòlíì
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Dáfídì nínú Bíbélì ni. Ọba wà lórí ìtẹ́, tọ́lọ́run ọba yan Dáfídì lọ́ba mi.
Ìsáyédé, gbọ́ nǹkan tó ń sọ. Ó fún yín ní opinion.
Bàbá mi, ẹ tẹ̀lé mi.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín sà, torí ẹ̀ náà mo
Ọba kan wà lórí ìtẹ́, ọba Sọ́ọ̀lù ló ń pè é. Kí Ọlọ́run tó fi yẹn sílẹ̀ kó tó yan Dáfídì ọmọ Jésè lọ́ba míì, ọmọ tí kò lọ léèwé, ọmọ tó jẹ́ pé ẹran ló ń dàbí àwọn Fúlàní.
Yorùbá.
Mi ò mọ bó ṣe fẹ́ ṣe é, kò dẹ̀ sí tó fẹ́ fi kù, kò sí nǹkan tó fẹ́ yọ kúrò ńbẹ̀.
Sọ kò sọ́nà àbáyọ àfòun náà ni.
Bí Olúwa ṣe tọ nǹkan ẹ̀, ẹnì kankan ò lè yiri ẹ̀. Táwọn bá lò ó ní títara àwọn tó bá fi ẹnikẹ́ni sórí ibẹ̀, wọ́n fẹ̀mí ẹni ẹ̀ wéwu ni.
Ó ní kò sẹ́ni tó lè yiri ẹ̀. Mo bá sọ̀rọ̀ ayé yìí ti wó.
Àdúrà wa máa gbà, ẹ ní ṣiṣẹ́ ṣe, ọkàn yín á balẹ̀.
Àmín. Àmín.
Ṣebí most of these pastors, they are useless.
Àlàáfíà Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ẹ ní fọmọ jágún, ẹ ní bógun ayé lọ, bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Àjẹ́ ti gún Jésù Olúwa wa. Ṣùgbọ́n bá ọ̀rọ̀ tí mo ní kí n sọ náà. Bàbá mi, ẹ kọ́lẹ̀, èní ní 19th of December. Bàbá mi, ẹ kọ́lẹ̀, èní ní 19th of December.
Ẹ máa gbọ́ o, ẹ kọ́lẹ̀ o, èní ní 20th of December.
Tí wọ́n bá yan ọba síbẹ̀ yẹn, tí ò bá ti ń ṣe Wàsíù Àyìndé, ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ yàn kò lè kọjá ọdún 3.
Ṣe rí i pé àwọn nǹkan ẹ jọ̀ọ́ o, ara nǹkan tó máa ń dùn èmi gangan gangan leléyìí.
Tí mo rí.
They create fear. Wọ́n wí nígbà tí Olúwa ò wí. Wọ́n sọ nǹkan tí ò kàn wọ́n. Bọ́ Ọlọ́run ẹ yóò fi hàn ẹ́ solution problem Nàìjíríà. Ọlọ́run ẹ yóò sọ fún ẹ pé ọ̀nà tí a lè fi gbà tá a fi lè fi yọnú ìṣòro tá a wà yìí. Ọlọ́run ẹ ò sọ irú èèyàn báyìí. Mo fẹ́ mọ sàkámàjẹ kí n lọ tú díẹ̀. Tí mo bá ti mọ pásítọ̀ yìí, tí mi bá ti tú díẹ̀, kí n gbé jáde báyìí. Fake leléyìí. Bóyá ó dẹ̀ ti mu gbóyó, bóyá ó ti mu ògógóró yó tí ò mọ nǹkan tó ń sọ àbí èlò, because now you are telling the whole world pé tí ò bá ti ṣe Wàsíù Àyìndé o, kò sí Àwùjalẹ̀ throne. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí eléyìí tẹ́túgbọ̀ yìí?
Ẹ̀mí bẹ́ẹ̀ mi ṣe rí ẹ̀dá pé wọ́n ti tú wọn síta. Tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni. That's what I say. Wọ́n ti sanwó fún àwọn kan, kọ́ bẹ̀rẹ̀ propaganda yẹn. Ṣé àwọn pé there is kò sí
Ṣé ẹ mọ̀ díẹ̀ tí Nàìjíríà fi rí bó ṣe rí yìí? Àwọn èèyàn rádaràda tó pera wọn ní wòlíì òfò yìí, àwọn wòlíì èké yìí báyìí, àwọn ni. Sá.
Wọ́n dà wọ́n síta ni àti mọ̀rí is obvious pé ti fún wọn lówó. So wọ́n lọ máa ṣe damage control. So and that's what they are doing. It's obvious.
Irú yín là ń bá orí èèyàn nínú ọ̀tá àwọn irú àwọn èèyàn báwọn yìí. Wọ́n dẹ̀ pera wọn lójíṣẹ́ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ èṣù.
No.
Nǹkan tí mo ní kí n fi wá, because mo gbà tí mo gbọ́, mo ní àá, irú Ọlọ́run wo ló ń bá àwọn eléyìí sọ̀rọ̀?
Tí mo ti máa ń tẹ̀lé kiri ẹnu sí rẹ̀ ní sùkúrù.
Aṣíwájú inú wọn, à ń gbọ́ yín o.
Nǹkan tẹ́ ẹ sọ, òun mo sáré sórí ẹ̀ bò. Èṣù lẹ́nì kankan tó ránṣẹ́, ẹjọ́ kan kò sì sí sínú Báíbù sí èṣù nù Kùránì, èṣù kọ́ sínú èṣù kọ́ ní Sátánì, òun dẹ̀ kọ́ ní Ṣàìtàn. Ẹ bá sọ pé ìránṣẹ́ dẹ́fù kọjá lọ́ máa sọ̀tì ẹ̀ out. Ẹ má sọ pé ìránṣẹ́ èṣù, bàbá tèmi lè sọ mú èṣù lèmi. Èṣù bí yìí gangan lórúkọ mi, bàbá mi ò dẹ̀ lẹ́nì kankan ṣẹ́. Ọ̀rọ̀ tí wọ́n orúkọ tó ń ṣe tí ò ju.
Mo gbà Dennis, pásítọ̀ yìí ti mu ẹnẹsí.
Ìránṣẹ́ dẹ́fù ní kí Kristi mọ̀ ní ẹgbẹ́ ní ìránṣẹ́ èṣù.
Ah.
Torí sí òní pásítọ̀, kò dẹ̀ ní wòlíì.
Èèyàn yìí ó rán wa létí nǹkan burúkú, ó dẹ̀ sáré APC hire fake bishop during 2023 campaign. Òtítọ́ dẹ̀ ni. Kọ́ mo gbọ́ báyìí, mo tún tún gbọ́. Ẹ jẹ́ n tún fún yín lẹ́ẹ̀kan sí kẹ́ ẹ kọ́ mo wò báyìí, mo ní ẹ́ ó ní kó kọ déètì ní ìsílẹ̀.
Bàbá mi, ẹ kọ́lẹ̀, èní ní 19th of December. Tí wọ́n bá yan ọba síbẹ̀ yẹn, tí ò bá ti ń ṣe Wàsíù Àyìndé, ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ yàn kò lè kọjá ọdún 3. Kì í ṣe pé Ọlọ́run àwọn ọmọ ogun ló sọ bẹ́ẹ̀. Tọ́ba tí yẹn bá gbèsè, tọ́ba tún lẹ lòmíì sí, èyí tó máa pẹ́ jù ńbẹ̀ náà lọ́dún 3 yẹn kò ní kọjá ọdún 1. Wọ́n ṣe máa máa lọ lẹ́yọ̀kọ̀ọ̀kan kọ́ pé 10, ó dìgbà tó bá tó fi ẹni tọ́lọ́run ọba ń fẹ́ tó yàn. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Dáfídì nínú.
Wọ́n ti bá wa ṣe ìtumọ̀ ẹ̀ sí pé Ọlọ́run Elédùmarè fún ara ẹ̀ tó dá ayé àti ọ̀run. Òun ló ní kẹ́ ẹ kí ni Ọlọ́run ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọba.
Sister Maureen, Rìkíṣí ti dáyé ọjọ́ ti pé, àbòsí ti dáyé ọ̀nà ti jìn. Nǹkan tí kálukú wọn fẹ́ jẹ lọ wá. Ṣé tí ọkùnrin tí bọ́dà mi bá gbọ́ ilé nísìnyí, kò ní ní kí wọ́n wà?
Wọ́n bá fún ní 5 million, orí ẹ̀ máa yí ni.
Ẹ ti ọ̀nà. Ẹ wò, ṣé ẹ ti understand? Ẹ tí gbọ́ tá a fà náà. Máa láyé máa bá mọ̀ sọ̀rọ̀.
Ṣe jẹ́ Ìjẹ̀bú Òde náà ń rí.
Tí ẹni kí ló dé tó ṣe rí kó tó di pé kíní ìṣẹ̀lẹ̀?
Ó ṣe jẹ́ pé ọ̀nà ò nǹkan tó bá ti ń trend ní gbogbo wọn máa ń rí àwọn èèyàn rá dáadáa.
Bíbélì ni. Ọba wà lórí ìtẹ́ tọ́lọ́run ọba yan Dáfídì lọ́ba mi.
Méjì yẹn jọ̀bọ̀ Nàìjíríà.
Bàbá mi, ẹ tẹ̀lé mi.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín sà, torí ẹ̀ náà mo
Ọba kan wà lórí ìtẹ́, ọba Sọ́ọ̀lù ló ń pè é. Kí Ọlọ́run tó fi yẹn sílẹ̀ kó tó yan Dáfídì ọmọ Jésè lọ́ba mi, ọmọ tí kò lọ léèwé, ọmọ tó jẹ́ pé ẹran ló ń dàbí àwọn Fúlàní.
Wàsíù ni Wàsíù kàwé pé kò lọ lé.
Pẹ̀lú sùúrù ẹ̀ dúró.
Mi ò mọ bọ́n ṣe fẹ́ ṣe é, kò dẹ̀ tún tó fẹ́ fi kò sí nǹkan tó fẹ́ yọ kúrò ńbẹ̀.
Kí ló kan pẹ̀lú òrìṣà ayé èèyàn ló má gọra yín náà.
Bí Olúwa ṣe tọ́ nǹkan ẹ̀, ẹnì kankan ò lè yírí ẹ̀.
Ọ̀rọ̀ yóò jọra wọn.
Táwọn bá lò ó ní tìtara àwọn tó bá fi ẹnikẹ́ni sórí ibẹ̀, wọ́n fẹ̀mí ẹni ẹ̀ wéwu ni. Àdúrà wa máa gbà, ẹ ní ṣiṣẹ́ ṣe, ọkàn yín á balẹ̀, àlàáfíà Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín. Àmín.
Ẹ ní fọmọ jágún, ẹ ní bógun ayé lọ, bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Àṣẹ ti gùn Jésù Olúwa wa.
Àmín. Jésù Olúwa wa.
Ṣùgbọ́n bá ọ̀rọ̀ tí mo ní kí n sọ náà nìyẹn.
Jésù lolúwa. Yínká Olúsànyà, can you please share?
Kò sọ wípé Jésù ló sọ ìran fún òun. Ó ní àwọn ọmọ ogun ẹ̀ẹ́dẹ́mọ ogun tó ń jà
Ah. Ó tó dẹ̀ ní ayé ẹtí ìtúbà ó ti yé.
káàkiri, ó pọ̀ gan.
Kí ló dé?
Forúkọ Jésù sí, so orúkọ ogun ló fi sí.
Jésù Olúwa ló fi parí ẹ̀.
Ṣé story Saul àti David, how is that similar to nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí?
Ọba náà ló ń pèsè, ló fẹ́ jọba.
Ṣé David jàdú ọba kankan? Ah, ṣé David jàdú ọba kankan? Ṣé David apply pé òun fẹ́ jọba? Kò jàdú pé òun fẹ́ jẹ ọba.
Wọ́n kí ló dé tó fi jẹ́ pé àwọn people yìí, tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n á wá máa wọn ò ríran sí poor person o, celebrity náà ríran sí lórí Facebook o.
Ọmọ Nàìjíríà kì í ṣe wọ́n yìí. Ọ̀rọ̀ Dáfídì fi kàn wá.
Ìtàn wọn kò tiẹ̀ jọra rárá.
Sísá Yétúndé, ẹ dúró, sáwà àjẹbù tọmọ Ísírẹ́lì ni.
Rárá o, ọ̀rọ̀ ṣùgbọ́n nìkan ló ní ìkíwà mọ́ gbogbo bí àdúgbò bẹ̀yẹn.
Ló wá kàn wá.
Oúnjẹ ní Barikis ló bá yín ní kínní.
Ṣára àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù nìjẹ̀bú ni. Ẹ má fi wọ́n wéra wọn náà wà kíkẹ́.
Nǹkan tí èmi sọ, ẹ mọ nǹkan tí èmi sọ, why àwọn pásítọ̀ yìí wọ́n ṣe jẹ́ gbogbo ìgbà.
Get Aunty Maureen sọ ń sìn pé these people are just useless people.
Àwa ti mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn tí ò tí ì mọ̀ tó ìlọ ń dájọ́ fún wọn lójoojúmọ́ mi ò ní gbà. Àwa ti mọ̀ tipẹ́, ojú wa ti là. Eye don open, bìbí ti ṣẹ́jú.
Ó yẹ kó ríran fún wa, kó sọ fún wa gbogbo ìṣòro tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Kán tiẹ̀ bá wa solve ẹ̀ yẹn ni mò ń bẹ̀bẹ̀ fún.
Ríran sọ fún yín nǹkan tó máa ṣe fún Boko Haram.
Alẹ́ mi ń challenge wọn pé kí ló dé kó tó di pé wàhálà yìí bẹ̀lẹ̀, kí ló dé tó ṣe ti rí fún ọ.
Bí ó ṣe ọ̀rọ̀ Boko Haram tó ti wà láti jọ́ ìtí wọn ò rí nǹkan tó máa kó ẹ̀ṣin ẹ̀ kí wọ́n gbàdúrà bí wọ́n ti gbogbo ẹbí aláṣọ funfun náà, ìyẹn náà tún ti bẹ̀rẹ̀, ó tún ti create 7 days night prayer, seven night prayer, seven night vigil. Nkú ọkọ Oyèdépò. You understand?
Tí wàá ṣe kí wàá ní bàbá Adébóyè tó ń fi 100 days.
I drink tea with God. He didn't ask God solution to for Nigerian problem.
Ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n á gbà tí wọ́n fún mi.
Ẹ máa ń gbẹ̀ṣẹ̀ ọmọ Ọlọ́run lèmi, mo fẹ́ lọ sí gbogbo side ibẹ̀ yẹn o. Ah.
Sọ yìí wọ́n
Jésù kan ló ní kọ́ lọ máa ṣọ́ọ̀ṣì jẹ́.
Kọ́ bí obìnrin kan lè dáhùn sísá yẹn ká mọ̀ pé fẹ́ gbèjà Jésù ni.
Mo lè dá ọ̀rọ̀
Fún ṣọ́ọ̀ṣì náà ti lọ kó wọn.
Jésù sí ní church ní gbogbo.
God bless you.
Sista mo sista Yétì ní sùúrù ó ní
Ayétúndé báwo máa ti òní ẹ̀yìn nípa Ayétúndé?
Àwọn ọmọ Israel, àwọn Israelite, wọ́n lọ jagun. Wọ́n jagun nínú ẹ lọ Old Testament. Wọ́n jagun ni, kò sí wọn ò gba jẹ́wọ́ ò gbàdúrà. Wọn ò jókòó sínú church lọ gbàdúrà.
Sista Yínká.
They are all fighting for their
Sista Yínká ilé ìjọ kìí ṣe ìyẹn ni wọ́n lọ jagun.
Òótọ́ ni wọ́n sọ.
Ẹni sùúrù.
Ìyá church ní ìpè tí ọ̀rọ̀ kéèyàn
Yétúndé, sista Yínká, ẹni sùúrù. Ẹ bá mi ka Matthew 15:20, ẹ bá mi ka Matthew 15:22 to 24.
Ẹ̀yin ẹ kà á o, torí mi ò fẹ́ ṣe ọ̀sán.
Wọ́n sáré mú báìbù yín lẹ́gbẹ̀ẹ́ yín àbí kẹ́ wo tí ẹ ká ẹ lọ sí fóònù yín.
Oníṣẹ̀ṣe ló dá wàhálà lẹ́ o, ẹ má dá lóhùn.
Somebody Matthew 15. Ọmọ náà gbé báìbù jáde.
Ẹ̀yin búbù yìí ooo.
Má fún mi.
Ah, wàhálà yín pọ̀ o.
Ìyá Matthew 15. Ó sì kà báyìí wípé ó ń bọ̀ ó. Ẹ bá ka ṣọ́ọ̀ṣì ní kẹ́ wá sọ fún mi.
Jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ nílùú òyìnbó. Tó bá ṣẹlẹ̀ ní church, kò tún ní ṣẹlẹ̀ mọ́.
Ó yá, ẹ máa gbọ́ Matthew 15:22 to 24.
Ẹ Christian church.
Kà báyìí pé, "And behold, a woman of Canaan came out of the same
Matthew 15:24.
and cried unto him," ìyẹn Jésù, "saying, Have mercy on me, O Lord, thou son of David, and thou son of David, my daughter is grievously vexed with a devil." 23. But he answered her not a word. Kò sọ kankan rárá, ṣùgbọ́n Jésù, wọ́n ti gé Jésù létí lọ, kò gbọ́ kankan. And his
Eléyìí tẹ̀ ń ṣe nínú lórí platform lálẹ́ yìí, mi ò lọ́wọ́ sí o.
Sùúrù ẹ̀jọ̀, ó ti tán. And his disciples
Ẹ jẹ́ ẹ má dà bá àtàtẹ́jọ́, ẹ jẹ́ àsọ̀rọ̀ Àwùjalẹ̀ jọ. Ẹ má sọ di pa ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì.
Sọ́wọ́n fi pamọ́ sí ọ̀rọ̀ yìí di ọ̀yẹ́.
No, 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 mi ò, ẹ má divert attention wa, àfẹ́ yẹn. Aṣíwájú, ọ̀rọ̀ Jésù kọ́, mi ò fẹ́, mi ò fẹ́ yẹn, mi ì fẹ́ yẹn, mi ì fẹ́ yẹn. Mo rí when it comes to ọ̀rọ̀ àwọn pásítọ̀, ẹ mọ̀ pé mi ò rán wọn. Mi ò rán wọn.
But lọ́wọ́lọ́wọ́ tá a wà yí, ọ̀rọ̀ pásítọ̀ kan là ń sọ. Ṣe rí eléyìí, pásítọ̀ eléyìí, Ọlọ́run kọ́ ló ń ran. Nǹkan tí mo fi gbé jáde ni pé mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé sàkámàjẹ làwọn eléyìí.
Fún ara ẹ̀ níbi sọ, ó ní a kò rán mi sí ẹnì kankan àyàfi àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù.
Bíbélì sọ fún wa ní, ẹ máa gbọ́, Bíbélì sọ fún wa ní Matthew 7:16, ó ní kó beware of false prophets. Àwọn eléyìí tí Jésù fún ara ẹ̀ ń wọ̀n ní wa, àwọn ẹranko, àwọn àgùntàn náà ni. Matthew 7:15, 16, 17, ẹ̀ka tẹ bá wà ń bẹ̀.
Ṣùgbọ́n Matthew 15:24 ní fífẹ́ dúró lé lórí.
Ẹ dúró sí bẹ̀bẹ̀. This discussion is not about Jesus.
Yes.
Wọ́n fẹ́ discuss Jesus.
Àǹtí Jesus nǹkan tá à ń sọ
Bàbá àbábọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Ẹ jẹ́ ẹ aṣíwájú, ẹ èmi ni host, ẹ jẹ́ gbé báìbù yìí sílẹ̀, ẹ má gbé báìbù wọ̀.
Sọ̀rọ̀ wòlíì kankan Nàìjíríà.
À ń sọ̀rọ̀ wòlíì pé fake ni wọ́n.
Fake lókè pẹ̀lú sísá mọ̀rẹ́ yìí tó ká wí. Má fi ọ̀rọ̀ Báìbù bá wa kó ọ̀rọ̀ Ìjẹ̀bú mọ́. Ìjẹ̀bú ò kì í ṣe àgùntàn.
Ẹ àwọn tó lọ lò ó yìí ni wọ́n lọ wọ́n ṣọ̀pọ̀ sponsor àwọn eléyìí àtọ́nífà bó dẹ̀ ṣe wà ẹ́ mọ̀ dúró di ta láàfáà.
Ẹ aṣíwájú,
Ẹbí sùn aṣíwájú náà bá bọ́ta Quran 4 ti Quran 12 12 12.
Aṣíwájú. Aṣíwájú, ẹni sùn. Yorùbá space, ẹ jọ̀ọ́, ṣe lè mute.
Oh my God.
Ẹ jọ̀ọ́, Yorùbá space, Yorùbá space, ṣe lè mute ara yín, ẹ jọ̀ọ́.
Wọ́n máa mú tẹ̀ ẹ́ sìn. Yorùbá space, ẹ mú ara yín. Ẹ jẹ́ ìrora, ẹ jẹ́ yọ wọ́n dànù. Ok, mo lè mute ẹ, mo ti bá mute ń bì.
Aṣíwájú tó fẹ́ ṣe lélẹ̀ láti mọ́rin bẹ̀rẹ̀, wọ́n ní àwọn gbé oríṣiríṣi àwọn ẹni tó ń ṣe prediction wá. So wọ́n bẹ̀rẹ̀, wọ́n ní ṣé káwọn ṣe títí àwọn tó nífá tí oní pásítọ̀ kan. Mo nílò wọn ní kẹ́ ká máa ṣe separate. Òun lẹ́yìn fi dé bá wa yẹn. So wọ́n ti ṣe ti fá, gbogbo ẹ̀jẹ̀ ti criticize ẹni onífá yẹn, títí church tí pásítọ̀ náà dẹ̀ lọ ń ṣe lọ́wọ́ ẹ̀, òun náà lọ́dẹ̀ tó ń criticize mi kúndé kẹ́ ẹ fún wọn láyè. Wọ́n ṣe criticize tó onífá yẹn náà, wọ́n fẹ́ criticize pásítọ̀ náà. So same thing náà ló ti àbí kò yẹ yín sí?
Ṣe rí àwọn wòlíì bíi eléyìí, àwọn náà da Nàìjíríà rú. Irú àwọn sàkámàjẹ bíi eléyìí, irú ọkùnrin ó ní ká kọ date nílẹ̀ ẹ mọye èèyàn tó ní ká kọ date nílẹ̀ pé Tinubu ò ní di president, àtàwọn bàbá ńlá bàbá, àwọn bàbá bàbá, àwọn the biggest of the biggest of the biggest church ní Nàìjíríà, kí náà sọ fún wa?
Bàbá mi, ẹ kọ́lẹ̀, èní ní 19th of December.
Ní Nàìjíríà, kí náà sọ fún wa? Ayọ̀ David, can you mute? Tẹ́ bá ti join, ẹ máa mute ara yín. Tẹ́ bá ti join, mute ara yín. Mr. Ayo David, can you please mute yourself? Mr. Ayo David, can you please mute yourself? So, ẹ jẹ́ ká mọ̀, tẹ́ bá rí case Doris Ogala àti Chris Okafor tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì, àwọn pásítọ̀ náà nìyẹn o. Àwọn náà ń call àwọn èèyàn out o. Àwọn náà ń àwọn lọ́lọ́run bá àwọn àtọ́lọ́run ló máa ń jí náà máa ń mu tíì pẹ̀lú Ọlọ́run o. Bọ́ ẹ̀yin tẹ́ ẹ ní opportunity láti bọ́ Ọlọ́run mu tíì, ó yẹ kẹ́ ẹ ní opportunity láti béèrè lọ́wọ́ Ọlọ́run alààyè pé, ah, àwọn èèyàn mi yìí ń la nǹkan kọjá, Ọlọ́run, kí la lè ṣe fún kọ́nà dẹ̀ ṣàánú yín kó fún wa ní solution ìṣòro Nàìjíríà. Presido, mute yourself, please. Ṣe rírọ àwọn pásítọ̀ yìí, ó ní ká kọ déètì sílẹ̀, irọ́ ló pa. Ẹ bá ń wá onírọ́, irọ́ ni. Àwọn wòlíì bíi eléyìí, ẹ beware of them. Jésù gan wọ̀n ni wọ́n ní beware of them. Ó ní by their fruit we shall know them. So eléyìí, Ọlọ́run yẹn ò fi hàn wọ́n pé K1 o, tó bá kù ọjọ́ 2 tí àwọn Fùsẹ̀gbùwà máa yan ọmọ oyè. President, thank you for the hand art. I don't need anything. Thank you. Àwọn sàkámàjẹ pásítọ̀ làwọn eléyìí. Nígbà tó kù 2 days tí wọ́n máa yan ọmọ oyè, I'm still talking about the same pastor. Yes, àtàwọn pastor, àtàwọn gbogbo àwọn sàkámàjẹ tó kún gbogbo àgbáyé. Èèyàn mélòó, pásítọ̀ mélòó ló wà ní Nàìjíríà? Ṣe lè mú 5% pásítọ̀ tó wà ní Nàìjíríà tí òun ṣe onírọ́ ni? Ṣe lè yọ 5% jáde ní pásítọ̀ tó wà ní Nàìjíríà tí kò kì í ṣe onírọ́ ni? Ẹ mọye pásítọ̀ tó sọ fún wa pé Jagaban kò ní wọlé ni? Ẹ sí Nàìjíríà ni. Nígbà tí Buhari, ẹ mọye èèyàn tó sọ pé Buhari máa kú ni? Ó ṣọdún 8, ó tún ṣe ọdún, oṣù rẹpẹtẹ lé. Èmi tí mo wà ń bìbà, ẹ mọye àwọn tó nìkan sọ pé máa kú ni? Ṣé mo ti kú látọdún márùn márùn? Ẹ mọ ìgbà tó ń gbé mi, tó jẹ́ pé wọ́n ń gbé mi káàkiri báyìí, wọ́n á lọ church, wọ́n máa gba àdúrà lé mi lórí. Wọ́n raise prayer, MFM raise prayer point for all their branches nationwide. Èmi náà kọ́ mo sì wá ń bì. Ẹ jẹ́ àmọ́ Ọlọ́run fúnra wa. Nǹkan tọ́lọ́run bá máa ṣe lọ́lọ́run máa ṣe bọ́. Ọlọ́run tí wọn kò ń sọ fún wọn pé wọn ò rí nǹkan gidi. So thank you, everybody. The floor is open. Tẹ́ bá believe nínú pastor yìí, at your own risk, but ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa Àwùjalẹ̀.
Ṣé ẹ rí, àǹtí mọ́ní, ẹ má bínú, ṣé ẹ rí nílé ayé yìí, regardless ẹ̀sìn téèyàn bá máa ṣe, ó dá kéèyàn ní spirit of discernment. Pé tó bá sùn nǹkan fún yàn, kán predict nǹkan fún yàn, wàá mú ìwọ fún ẹ gan, wàá lè discern bí àwọn tó ní kinní àbí náà. Unfortunately, most Nigerians wọn ò ní kinní, and that's why tó ṣe pé àwọn pastors kan
Máa kó wọn lẹ́rú kú ni.
Wo, ẹ wo nǹkan tí Doris sọ jáde lẹ́yìn, ṣèyí tó tú jáde nípa
Ó ní kó wo ọ̀tà, kò parọ́.
Ẹ̀ lè gbé láṣìírí tuntun yẹn.
Ẹ wọ́n ṣe ní wá gbé e tó bá bẹ nǹkan tí Doris ń tú lọ yẹn, tó bá fún láyè kó tú nǹkan tó ń tú ẹ̀ kó á bàjẹ́. Ṣé kò parọ́ ni? Kò parọ́. Ọ̀tà Jeremiah, odidi ọmọ lọ sí chọ́ọ̀chì ẹ̀, wọ́n mọ lọ chọ́ọ̀chì ẹ̀. Èèyàn kó ọmọ mẹ́rin lọ. Ẹ jẹ́ ẹ má jẹ́ àtànra wa. Èèyàn kó ọmọ mẹ́rin lọ sí chọ́ọ̀chì ẹ̀. Arọ ó kó ọmọ mẹ́rin lọ sí chọ́ọ̀chì ẹ̀. Nígbà tó máa dé chọ́ọ̀chì, ó ní ó san bíi 18,000 láti bí ní 2021 láti rí pásítọ̀. Ìgbà tó wá rí pásítọ̀ tán, wọ́n bá sọ pé, "Ah, ta ló bí àwọn ọmọkùnrin mẹ́rẹ̀ẹ̀rin?" Ó lóun lòún bí. Ó wá ní, "Ah, this last born, òun tẹ last born yẹn, nǹkan tí last born yìí ní, òun tóun gbé tóun jẹ́ pásítọ̀ tẹ́wárì, òun ò ní." Kó tó kúrò ńbẹ̀, ọmọ sọnù.
Maureen.
Ọmọ náà ló ń wá láti ọdún yẹn. Ọmọ yẹn ní on the 10th December 10th, ó yẹ kó ọmọ yẹn kó ọmọ ọdún 9. Ọmọ yẹn lè wà lọ́mọ ọdún 2 plus. Wọ́n sì ń wá ọmọ yẹn dì sí.
Sister Maureen.
Yes, sir.
Ṣe rí ẹ̀kálẹ̀. Ṣe rí, èmi ò sọ ti pásítọ̀ o. Gbogbo pásítọ̀, nǹkan tó máa jẹ ní kálukú ń wà o. Business center ni o. Mi ò ètò òun pásítọ̀ ní kò sọ. Gbogbo aláàfáà kan padà kí wọ́n sọ tiwọn, ètò òun nìkan sọ. Èyí tèmi fẹ́ clarify lálẹ́ yìí, òun ni ọ̀rọ̀ olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Ṣe rí, ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa jẹ́ òun ni Ọ̀túnba Ṣùbọ́mi Balógun. Arrangement or agreement dẹ̀ wà láàárín Ṣùbọ́mi Balógun àti Àwùjalẹ̀ tó jọ lọ. Tẹ́ ẹ bá gbọ́ interview Ṣùbọ́mi Balógun, ó fẹnu ara ẹ̀ sọ jáde. Ṣùbọ́mi Balógun ò ní lọ́kàn láti jẹ Àwùjalẹ̀. Báwọn kò ṣe rí, kò ní lọ́kàn. Ọmọ Ìjẹ̀bú Òde lèmi o. Àti ìyá àti bàbá Ìjẹ̀bú Òde ni. Ìjẹ̀bú Òde náà dẹ̀ fi orí tèmi náà sọ̀rọ̀ sí. Ìdílé mẹ́rin tó ń jọba ń Jẹ̀bú Òde wọ́n jọ ní right láti jẹ olórí ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Ṣùgbọ́n wọ́n ń tò ní ọ̀nà tó jẹ́ wípé tí ọba bá kan ìdílé tó jẹ́ olórí ọmọọba, èèyàn tó jẹ́ olórí ọmọọba ní ìdílé yẹn, kò sí assurance fún. In fact, kò lè jẹ ọba, kò ṣe dandan, torí gbogbo àwọn èèyàn sọ wípé ṣé Ìjẹ̀bú wọn, Ìjẹ̀bú ò rí Wàsíù Ọlásùnkànmí Ọmọ Gbọ́láhàn Ìṣọ̀lá Anífowóṣe, torí kò sí Àyìndé orúkọ bàbá ẹ̀, ó yá ni.
Wàhálà tún dé lálẹ́ yìí o.
Gbogbo Ìjẹ̀bú, wọ́n sọ pé sí gbogbo Ìjẹ̀bú ò rí wọn lajú wọn lẹ̀, wọn ò rí tó ń jẹ lórí ọmọ ọba Akílẹ̀ Ìjẹ̀bú. Lẹ́yìn ọba Akílẹ̀ Ìjẹ̀bú.
Wọn ló ní olórí ọmọ ọba ní gbogbo ìdílé tó ń jọba yìí. Gbogbo wọn ló lórí ọmọ ọba.
Ìdílé mẹ́rẹ̀ẹ̀rin, olórí ọmọ ọba Akílẹ̀ Ìjẹ̀bú ó lè wá láti ìdílé mẹ́rẹ̀ẹ̀rin jẹ ọba, ṣùgbọ́n èèyàn tó bá jẹ́ olórí ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú yẹn, gẹ́gẹ́ bí agreement tó wà láàárín Àwùjalẹ̀ tí Ṣùbọ́mi Balógun Ṣùbọ́mi.
Kò mí èkó òun ló
So he got Ayinde from Sikiru Ayinde Barrister.
Bẹ́ẹ̀ àní kò ẹ gbàgbé Àyìndé rẹ yọ kúrò lórí.
Wàhálà wà o.
Kò sí agreement, kò sí ọkùnrin ìsọ láàárín àwọn méjèèjì pé Ṣùbọ́mi Balógun ó fẹ́ jẹ Àwùjalẹ̀, ó lè fún ara ẹ̀ sùn, Ṣùbọ́mi fún ara ẹ̀ sùn, òun ò ní lọ́kàn rárá. Èèyàn tó bá sọ wọn sọ̀sọ̀ kó sọ
Tí ẹ lè jẹ́ nítorí pé side màmá ni ó ti wá.
Ṣé ẹ wá rí ibi tí Àwùjalẹ̀ wà lórí oyè, tí Síkírù wà lórí oyè? Síkírù wá láti ìdílé Aníkíláyà. Ìdílé tí ọba kàn lẹ́yìn ìdílé Aníkíláyà ní ìdílé Fùsẹ̀gbùwà tí Ọ̀túnba Ṣùbọ́mi Balógun ti jáde. Nítorí pé kò lè jẹ Àwùjalẹ̀, kò sí lọ́kàn, kò ní lára láti jẹ Àwùjalẹ̀ ló ṣe gba olórí ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú.
Not only that, side màmá ló ti wá. Ló ti
Nígbà tí bẹ́ẹ̀ ni,
nígbà tí kò ṣe lè jẹ́.
Nígbà tí òun ti wá kú, oyè yẹn ti wá ṣí sílẹ̀. Ìdílé tó dẹ̀ máa kàn lẹ́yìn ìdílé Fùṣẹ̀gbùwà ní ìdílé Fìdípọ̀tẹ̀, torí at the time tí Ọmọgbọ́láhùn máa jẹ́ olórí ọmọọba Akílẹ̀ Ìjẹ̀bú, Àwùjalẹ̀ gan ti ní lọ́kàn wípé a máa ló pẹ́, ó máa yá, a máa ló máa yá, ó máa pẹ́. Ìdílé wo ló máa jẹ lẹ́yìn títí ẹ̀? Òun ìdílé Fùṣẹ̀gbùwà. Olórí ọmọ ọba Akílẹ̀ Ìjẹ̀bú kò tún lè wá láti ibẹ̀ mọ́. Ìdílé wo ló máa jẹ Fùṣẹ̀gbùwà ní ìdílé Fìdípọ̀tẹ̀. Wọ́n ṣe ní kí ìdílé Fìdípọ̀tẹ̀ mú ọmọ ọba, ọmọ olórí ọmọ ọba lẹ̀. Ṣé ẹ rí olórí ọmọ ọba tó tún wá jẹ nídìílé Fìdípọ̀tẹ̀? Ìgbà tí Wàsíù padà sí Ìjẹ̀bú Òde ló ṣe bẹ̀rẹ̀ sí ní kílèmù ìdílé Fìdípọ̀tẹ̀ o. Kí ló dé látìgbà tó ti ṣe LP 1 2 3 4? Kí ló dé tó ti máa pariwo Fìdípọ̀tẹ̀?
Aláàtọmọ Musa, orúkọ bàbá ẹ̀, surname ẹ̀, wọ́n ní Musa.
So ìdí nìyẹn.
Musa ní
Ẹ wá wò ó, nígbà tó wá máa tó padà sí Ìjẹ̀bú Òde, nítorí pé wọ́n jẹ senator tí senator ò ṣeé ṣe fún un, tí bọ́ọ̀sì ẹ̀ sọ fún un pé kó o máa jẹ senator, kó o máa jáde, ṣé o máa padà rí ní ọ̀dọ̀ àwọn èèyàn rẹ̀, àwọn èèyàn rẹ̀ lè máa fà ẹ́ lẹ̀. Ìdí tó fi padà sí Ìjẹ̀bú Òde nìyẹn o. So nígbà tí ó wá di wípé ọ̀gbẹ́ni kan sọ ọ̀rọ̀ ń bíbá ilé yìí, ọ̀gbẹ́ni yẹn ní ẹ summarize nǹkan tó sọ. Ó ní tó bá mú Wàsíù báyìí, gbogbo àwọn tó ń ṣe whatever whatever tọ́jọ́ ń ṣe tọ́nà wọ tọ́wọ́ wọn ò mọ́, Wàsíù àka gbogbo wọn jáde. Òótọ́ ni, òótọ́ gidi lọ̀gbẹ́ni ń sọ. Nígbà tó dé Ìjẹ̀bú Òde, tí senator lè ṣe é ṣe fún níjẹ̀bú Òde, ó mà fẹ́ mórí sí ọ̀nà Ìjẹ̀bú Igbó. Àgbọ̀ ògbọ́n fún kí Ìjẹ̀bú Igbó tì nítorí gbogbo ni sẹ́ńtọ̀ kọmíṣánná ti jáde méjèèjì ọkùnrin sí ṣùgbọ́n sọ̀rọ̀. Kékeré bó ṣe bí lẹ́kọ̀ọ́ Mustapha ṣe ní owó tó wà sí òkè.
Ẹ go ahead. Ẹ sorry.
Pé ó padà wá. So ìgbà tí ò ti lè jẹ senator ńgbà yẹn, tí ọ̀rọ̀ olórí ọmọ bá dẹ̀ dúró, ó máa pe ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ máa wá bá Àwùjalẹ̀. Wọ́n máa wò wípé òkè ṣèbí Fìdípọ̀tẹ̀ ló ti jáde, tí èèyàn míì bá máa jẹ láti ìdílé tó máa kàn lẹ́yìn Fùṣẹ̀gbùwà, Fìdípọ̀tẹ̀ ni wọ́n dẹ̀ fà á lẹ̀. Ìdí tó kí ẹnikẹ́ni má tún sọ wípé Tí àwọn Ìjẹ̀bú kàn ń wò ń gbà lóun jẹ́ olórí ọmọọba. Ẹni bá sọ, èèyàn tó bá tún sọ èdè.
Wàá ṣe rí ẹ̀yin Ìjẹ̀bú yẹn, wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá, ẹ má máa halẹ̀ mọ́ wa.